Ẹni tó bá jẹ́ wípé ó ní ìtara ṣùgbọ́n tó jẹ́ pé kò ní ìmọ̀ lọ títí, ó dúró nínú ìfẹ́ Ọlọ́run, ó sì ń tẹ́ Ọlọ́run lọ́rùn nípa iṣẹ́ ìránṣẹ́, ju ẹni tó jẹ́ wípé ó mọ oríṣiríṣi nǹkan, ó mọ ọ̀pọ̀lọpọ̀ Bíbélì, ṣùgbọ́n tó jẹ́ wípé àti wàásù ìyìn rere Kristi ìṣòro ni fún un.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, a dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá, a dúpẹ́ nítorí pé ẹ pè wá lọ́mọ yín, a dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní ẹ̀mí yín láti tọ́ka nǹkan tó wà ní ọkàn àyà yín fún wa, láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà wípé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ẹ jẹ́ kí gbogbo ohunkóhun tó bá jẹ́ bí ìpòrúurú tàbí tó bá ṣókùnkùn nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ tan ìmọ́lẹ̀ sí fún wa. Olúwa, gbàdúrà pé kẹ́ ẹ fún wa ní okun àti agbára láti lè rìn nínú ọ̀rọ̀ tá ó gbọ́ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní báyìí ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá à ń ṣe nínú ìwé ìṣe àwọn àpọ́stélì. A wà ní ìwé ìṣe àwọn àpọ́stélì orí 18 yẹn ní orí 18. Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 24 yẹn ní ẹsẹ̀ 24, ibẹ̀ la dé báyìí. Ìwé ìṣe àwọn àpọ́stélì orí 18 yẹn ní orí 18, ẹsẹ̀ 24 àsí 26 yẹn ní ẹsẹ̀ 24 sí ẹsẹ̀ 26. Màá kà á. Bíbélì sọ pé Júù kan sì wà tí à ń pè ní Àpólò, tí a bí ní Alexandria, ọkùnrin ọlọ́rọ̀ lé ẹnu tí ó pọ̀ ní ìwé mímọ́. Ó wá sí Éfésù. Ọkùnrin yìí lè a kọ́ lé ọ̀nà ti Olúwa, ó sì ṣe ẹni tí ó gbóná lé ọkàn, ó ń fi aáyan ń sọ̀rọ̀, ó sì ń kọ́ni ní nǹkan ti Olúwa. Kìkì baptísímù ti Jòhánù lé ó mọ̀. Ó sì bẹ̀rẹ̀ sí fi ìgboyà sọ̀rọ̀ ní sínágọ́gù nígbà tí Àkúílà òun Priscilla ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wọ́n mú un sí ọ̀dọ̀, wọ́n sì túbọ̀ sọ ìdí ọ̀nà Ọlọ́run fún un dájúdájú. Hallelujah. Nínú ẹsẹ̀ tá a kà yìí, ẹ̀kọ́ bíi méjì wà tí mo fẹ́ ká kọ́ níbẹ̀. Àyẹn ní abala tí mo kà yìí, torí pé ẹsẹ̀ mẹ́ta ni mo kà yìí. Nínú ẹsẹ̀ yẹn, a rí ọkùnrin kan tá à ń pe orúkọ rẹ̀ ní Àpólò. A rí àwọn ọkọ àti ìyàwó kan tí à ń pe orúkọ wọn ní Aquila àti Priscilla. Ṣe rí Aquila àti Priscilla yẹn, alábàáṣiṣẹ́ Paul ni wọ́n. Ṣùgbọ́n ọkùnrin tá à ń pè ní Àpólò yìí, Bíbélì sọ pé a kọ́ ní ọ̀nà Olúwa. Ìyẹn fi hàn yìí pé onígbàgbọ́ ni. Bíbélì wa sọ fún wa yìí pé ó pọ̀ ní ọ̀rọ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n sọ pé ó wà eloquent. Ìyẹn ni pé ó pọ̀ ní ọ̀rọ̀, ó mọ̀rọ̀ sọ dáadáa. Bíbélì sọ fún wa, ó ní ó pọ̀ ní ọ̀rọ̀, ó sì ń kọ́, ó ń fi ìtara kọ́ àwọn nǹkan tó mọ̀. Ṣùgbọ́n nǹkan kan tá a ṣàkíyèsí nípa ọkùnrin yìí, ó ní wípé kò fi bẹ́ẹ̀ mọ ọ̀nà Olúwa dáadáa. Ìyẹn ni pé kò fi bẹ́ẹ̀ mọ ẹ̀kọ́ nípa Kristi dáadáa. Ẹ̀kọ́ tí mo sọ pé mo fẹ́ ká kọ́ látara Àpólò ni pé ẹni tá à ń sọ yìí kò fi bẹ́ẹ̀ ní ìmọ̀ lọ títí, ṣùgbọ́n èyí tó mọ̀ ó jẹ́ olóòótọ́ sí i. Ṣe rí, a rí àwọn kan tó jẹ́ wípé àwọn onígbàgbọ́ tó jẹ́ pé wọ́n ní ìmọ̀ dáadáa o, wọ́n mọ̀ Bíbélì, ṣùgbọ́n ara nǹkan tó pàdánù nínú ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run, nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì wọn, ò ní wípé wọn ò ní ìtara láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Àrírú àwọn bẹ́ẹ̀. Mo ti ṣe alábàápàdé oríṣiríṣi Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ o, tó jẹ́ wípé tí wọ́n bá gbọ́ ìwàásù báyìí, wọ́n lè ṣe àtúpalẹ̀ rẹ̀. Tí wọ́n bá mú ẹ̀kọ́ Bíbélì, wọ́n lè túpalẹ̀ tí wọ́n ó fọ̀ yẹ́yẹ́, tí wọ́n ó gbọ̀n yẹ́yẹ́ báyìí, tó jẹ́ wípé ẹ máa wò pé ah, irú ẹni báyìí ó mà mọ̀ Bíbélì gan o. Ṣùgbọ́n ẹ bi wọ́n léèrè pé ìgbà wo ni wọ́n jáde láti lọ wàásù ìrere Kristi gbẹ̀yìn, wọn ò lè sọ fún yín. Wọ́n á sọ pé a ṣe mọ̀ wípé mo bísì gidi gan ni, kọ́lọ́n sá máa ràn wá lọ́wọ́, ẹ ṣe rí ọ̀rọ̀ ajé àmú náà ni náà là ń bá káàkiri. Nítorí nípa bẹ́ẹ̀, irú àwọn bẹ́ẹ̀ wọ́n mọ Bíbélì lóòótọ́, ṣùgbọ́n wọn ò ní ìtara. Ṣé ẹ rí, ẹni tó bá jẹ́ wípé ó ní ìtara ṣùgbọ́n tó jẹ́ pé kò ní ìmọ̀ lọ títí, ó dúró nínú ìfẹ́ Ọlọ́run, ó sì ń tẹ́ Ọlọ́run lọ́rùn nípa iṣẹ́ ìránṣẹ́, ju ẹni tó jẹ́ wípé ó mọ oríṣiríṣi nǹkan, Ó mọ ọ̀pọ̀lọpọ̀ Bíbélì, ṣùgbọ́n tó jẹ́ wípé àti wàásù ìyìn rere Kristi ìṣòro ni fún un, tó jẹ́ pé kò ní ìtara láti jáde lọ láti lọ wàásù ìyìn rere Kristi. Ìdí ẹ̀ ni wípé ṣé rí ẹni tí ò mọ nǹkan púpọ̀ yẹn, kékeré tó mọ̀, Ọlọ́run ó wò wípé òye kékeré tí ẹni yìí ní, ó jẹ́ olóòótọ́ sí nǹkan yẹn. Ṣùgbọ́n ẹni báyìí tó jẹ́ pé òun ní púpọ̀, tá a fún un ní ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run púpọ̀, kò ní ìtara. Ìyẹn ni pé nípa rẹ̀ a lè sọ pé irú èso báyìí ló so, a lè sọ wípé irú àwọn báyìí ló jẹ́ wípé ayé wọn yí padà látàrí pé wọ́n ṣe alábàápàdé rẹ̀, tàbí àwọn báyìí ló ti mú wá sọ́dọ̀ Kristi, tàbí àwọn báyìí ló ràn lọ́wọ́ láti ní òye ìgbàgbọ́ Kristẹni, tàbí láti fi ẹsẹ̀ wọn rinlẹ̀ láti jẹ́ kí wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn ní tòótọ́. A lè sọ bẹ́ẹ̀ nípa tirẹ̀. Nítorí náà, lóòótọ́ ó ní ìmọ̀, ṣùgbọ́n igi aláìléso ni. Ara ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ láti ara Àpólò nìyẹn wípé Àpólò ò fi bẹ́ẹ̀ ní ìmọ̀ lọ títí, ṣùgbọ́n Bíbélì sọ pé ó ń fi ìta. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 25 yẹn ní ẹsẹ̀ 25. Ó ní ọkùnrin yìí lé akọ́ lé ọ̀nà ti Olúwa, ó sì ṣe ẹni tí ó gbóná ní ọkàn. Ẹ wo nǹkan tó sọ yẹn, ó ní pé ó gbóná ní ọkàn. Kí ni ìtumọ̀ kéèyàn gbóná ní ọkàn? Ìyẹn ni kéèyàn ní ìtara. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á sọ pé ó wà zealous. Ìyẹn ni wípé ó wà fervent, ó gbóná ní ọkàn. Ó ní ó ń fi ááyan, ìyẹn ni pé ó ń sáápọn, ó ń lo gbogbo agbára rẹ̀, ó ń lo gbogbo okun tó ní láti wàásù èyí tó mọ̀. Bíbélì sọ pé ó ń fi aáyan sọ̀rọ̀, ó sì ń kọ́ni ní nǹkan ti Olúwa, kìkì baptísímù ti Jòhánù lé ó mọ̀. Sẹ́mi pé láyé òde òní tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tó ń wá sọ́dọ̀ Kristi nítorí ìṣòro tí wọ́n ní tí wọ́n ń wá ojútùú ní wọ́n sọ pé àwọn ń wá sọ́dọ̀ Kristi, kò jẹ́ kí wọ́n ó mọ̀ wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú Kristi ó ní ojúṣe láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Kò sí ẹnikẹ́ni tó wà ní sàkáání Kristi tá a bá ka Bíbélì, tá a bá ka àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, tó jẹ́ wípé kò ní ojúṣe láti wàásù ìhìnrere Kristi. Ẹ̀yin náà wo bí Jésù ṣe máa ń bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀, tó máa ń rán wọn jáde. Kò sí ẹnikẹ́ni tó pèsè kọ̀rọ̀ wípé ṣe rí àwọn yòókù yẹn, omi ò fẹ́ rán wọn jáde, ṣùgbọ́n ẹ̀yin ti yín ẹ wá, ẹ̀yin bíi mélòó, ìwọ Pétérù, Jòhánù, ó yá ẹ wá, ẹ̀yin lẹ́ẹ̀ jáde, ṣùgbọ́n àwọn yòókù àwọn yẹn ó kàn máa fàdúrà ràn yín lọ́wọ́ ni. Rárá, a rí irú àpẹẹrẹ bẹ́ẹ̀ nínú Bíbélì. Àpẹẹrẹ tá a rí nínú Bíbélì ni wípé títẹ̀lé Kristi ó túmọ̀ sí wípé èèyàn ń wàásù ìhìnrere rẹ̀. A sì rí ẹnikẹ́ni tàbí ibikíbi nínú Bíbélì tó yẹ a sì jẹ́ ká mọ̀ wípé torí pé ẹ̀yin kan wà tó jẹ́ pé á jẹ ọ̀rọ̀ á jẹ á mu, òun ni yóò ṣe pàtàkì fún yín, àti bẹ́ẹ̀ ṣe ní ìgbéga láyé yìí, òun ni yóò mú ẹ̀yin lọ́kàn. Nítorí náà a ní retí pẹ́yìn ó wàásù ìhìnrere Kristi, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. A sì rí àwọn tí a rán tó jẹ́ wípé ìdí ẹ̀ tá a fi rán wọn, ìyẹn ni pé àwọn oníwàásù tá a rán wípé nǹkan tá a gbé fún ẹ̀yin òun ni wípé kẹ́ ẹ lọ máa gbàdúrà sọ àsọtẹ́lẹ̀ fún àwọn ènìyàn kí wọ́n ó lè ní ìgbéga lórí ayé wọn. Ẹ má wulẹ̀ sọ fún wọn kí wọ́n wàásù ìhìnrere Kristi o, ẹ má wulẹ̀ tẹnumọ́ yẹn o, àwọn mìíràn wà tí ó máa tẹnumọ́ yẹn. Rárá o, tó bá jẹ́ pé ìránṣẹ́ Kristi ní tòótọ́ léèyàn, èèyàn ó tẹnumọ́ wípé kí àwọn ènìyàn kí wọ́n ó jáde lọ láti lọ wàásù ìhìnrere Kristi tòótọ́ fún ìgbàlà ọkàn àwọn ẹlòmíràn. Nítorí náà nǹkan tá a rí ń bí báyìí pé Àpólò ń ṣe nìyẹn. Bíbélì sọ wípé ó ní ìgbóná ọkàn, ó sì ń fi àyàn sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ kejì tí mo fẹ́ ká kọ́ látara Àpólò òun ni wípé Bíbélì sọ fún wa wípé nǹkan kan péré tí Àpólò mọ̀ òun ni kíni o, òun ni baptísímù Jòhánù. Ìyẹn ni wípé ibi tí òye yé dé nínú ìgbàgbọ́ òun ni baptísímù Jòhánù. Tá bá sọ pé baptísímù Jòhánù, ǹjẹ́ mọ̀ wípé àwọn ibì kan wà tó jẹ́ wípé a ti tọ́ka sí baptísímù Jòhánù tó jẹ́ wípé ẹ̀kọ́ tí Jòhánù ń kọ́ òun ni à ń tọ́ka sí. Kò ń ṣe ṣíṣe ìrìbọmi bó ṣe ń rí ìyàn bọmi ní nǹkan tá à ń sọ. Ìgbà míì wà tó jẹ́ pé bó ṣe ń rí ìyàn bọmi ni o, tá a bá sọ nípa baptísímù Jòhánù o. Ṣùgbọ́n nǹkan tó wà nínú iṣẹ́ ìránṣẹ́ Jòhánù Kò ń ṣe pé kí wọ́n rí èèyàn bọmi nìkan. Ìwàásù tàbí ìkọ́ni wà nínú nǹkan tí Jòhánù ṣe náà. Ẹ já lọ sí inú ìwé Matthew. Ẹ já lọ sí Matthew orí 3. Ká lọ wo bí Jòhánù onítẹ̀bọmi bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Tá a bá mọ bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, a ó rí nǹkan tí à ń gbìyànjú láti ṣàlàyé. Matthew orí 3 láti ẹsẹ̀ 1. Ó ní ní ijọ́ wọn ni Jòhánù Baptisi wá. Ó ń wàásù ní ijù Jùdíà. Ó sì ń wí pé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí èyí lé ẹni tí wòlíì Àìsáyà sọ ọ̀rọ̀ rẹ̀ wípé ohùn ẹnìkan tí ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ ṣe ìtọ́jú ọ̀nà rẹ̀ tọ́. Ṣé rí báyẹn wípé nínú nǹkan tá a kọ́kọ́ fi sọ̀rọ̀ Jòhánù onítẹ̀bọmi, a sọ nípa ìrìbọmi tó ń ṣe, a kọ́kọ́ sọ nípa nǹkan tó ń sọ, nǹkan tó ń wàásù. Nítorí náà nígbà tí Bíbélì sọ pé Àpólò wípé nǹkan tó mọ̀ nìkan òun ni baptísímù Jòhánù, nǹkan tó ń sọ ni wípé ó mọ̀ nípa nǹkan tí Jòhánù tó ń wàásù. Kí ni Jòhánù ń wàásù? Nǹkan tó ń wàásù ni ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí náà tó wá pé nǹkan kan péré táwa mọ̀ nìyẹn, a jẹ́ pé kò ń àti ìmọ̀ nǹkan tó jẹ́ gbogbo ìhìnrere gangan, nǹkan tá à ń pè ní ìhìnrere gangan, nǹkan tá à ń pè ní ìhìnrere gangan kò ń ṣe ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ìhìnrere ní í ṣe pẹ̀lú ikú àtàjíǹde Kristi. A lè rí ìyẹn ní inú ìwé Kọ́ríńtì kìíní orí 15 láti ẹsẹ̀ 4 sí 8. A ó rí nǹkan tí a ń pè ní ìhìnrere. Ó ní kéèyàn sọ̀rọ̀ nípa ikú àtàjíǹde Kristi àti ipa tí iṣẹ́ ìgbàlà yẹn, ìyẹn ni ọ̀rọ̀ àgbélébùú, ipa tó ní lórí ayé ènìyàn àti ipò tí ènìyàn wà nínú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìdáláre àti ìgbàlà tó rọ̀ mọ́ ikú àtàjíǹde Kristi, gbogbo àwọn nǹkan yẹn là ń pè ní kíni, là ń pè ní ìhìnrere Kristi. Nítorí náà nǹkan tí Jòhánù ń sọ òun ni wípé ẹnìkan ń bọ̀, ó ń bọ̀ wá tó jẹ́ wípé yóò mú ìfẹ́ Ọlọ́run, nǹkan tí Ọlọ́run ti ṣèlérí tó jẹ́ pé yóò mú ṣẹ. Nítorí náà ó ń sọ̀rọ̀ nípa Kristi tó ń bọ̀. Ibẹ̀ yẹn ló yé Àpólò dé. Nítorí náà ló fi jẹ́ pé Àkúílà àti Priscilla, àwọn tó jẹ́ pé wọ́n ti rinlẹ̀, tẹ́sẹ̀ wọ́n ti rinlẹ̀ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, tó jẹ́ pé wọ́n ti jẹ́ alábàáṣiṣẹ́ Pọ́ọ̀lù, wọ́n gbọ́ bí Àpólò bó ṣe ń wàásù. Nígbà tí wọ́n gbọ́ bó ṣe ń wàásù, wọ́n á pè sápá kan pé ọ̀gbẹ́ni wá jókòó, wọ́n á kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká kabẹ̀, ẹ jẹ́ á padà sí ìwé Ìṣe àwọn Àpọ́stélì yẹn, Ìṣe àwọn Àpọ́stélì orí 18 táǹkà yẹn, Ìṣe àwọn Àpọ́stélì orí 18, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 26, orí 18 ẹsẹ̀ 26 Ìṣe àwọn Àpọ́stélì. Ó ní ó sì bẹ̀rẹ̀ sí fi ìgboyà sọ ọ̀rọ̀ ní sínágọ́gù. Nígbà tí Àkúílà òun Priscilla ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, wọ́n mú sí ọ̀dọ̀ wọn, wọ́n sì túbọ̀ sọ ìdí ọ̀nà ọ̀rọ̀ Ọlọ́run fún un dájúdájú. Wọ́n á mú jókòó pé arákùnrin jókòó, wọ́n á ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fún un dájúdájú. Ṣùgbọ́n ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ nínú ìhùwàsí Àpólò lẹ́ẹ̀kan sí òní pé ẹ rí i pé nígbà tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fún un, tí wọ́n kọ́ nípa nǹkan tí wọ́n ń pè ní ìyìn rere gangan, kò sọ wípé àà ẹ fẹ́ dójú tì mí ni, ibi tí mo wà yìí, ǹjẹ́ ẹ mọ ọdún tí mo ti ń ṣe ìkọ́ni níbẹ̀? Níbo lẹ́yìn tí ń bọ̀ tẹ́ ẹ lókun lọ́rùn? Ǹjẹ́ ẹ mọ bí àwọn ènìyàn bí wọ́n ṣe máa ń bu ọlá fún mi, bí wọ́n ṣe máa ń wò pé àà ẹni yìí ẹnu ẹ̀ má dùn gan o, ẹnu yìí ẹni yìí àà wípé bó ṣe ń wàásù yìí mo afẹ́ràn wàásù ẹ̀ gan, tó fi wá jẹ́ pé ẹ̀yin wá ń wá nísìnyẹ̀ ń sọ wípé báyìí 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 ni ọ̀nà Olúwa. Kò sọ bẹ́ẹ̀. A rí àwọn oníwàásù tó jẹ́ wípé wọ́n ti ń wàásù ní ọjọ́ pípẹ́, ṣùgbọ́n tó jẹ́ wípé tá a bá ṣe àgbéyẹ̀wò nǹkan tí wọ́n ń wàásù, wọn ò fi bẹ́ẹ̀ ní òye ìhìnrere Kristi dáadáa. Oríṣiríṣi ọ̀pọ̀ oníwàásù ló wà bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà ò ní sọ wípé ìhìnrere Kristi kò yé mi. Ṣùgbọ́n tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n bá gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan tó yẹ kó jẹ́ ìhùwàsí ẹnìkọ̀ọ̀kan ni wípé káwé pé nǹkan tí wọ́n ń sọ yẹn mo sì nílò kó yé mi dáadáa o. Kéèyàn ní ẹ̀mí ìrẹ̀lẹ̀.
Bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kó mọ̀ pé kò ń sọ̀rọ̀ ènìyàn, ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ yìí. Ìgbà kan wà tó jẹ́ wípé oníwàásù kan ṣe nǹkan kan tó sì jẹ́ wípé ó múnú mi dùn dáadáa. Oníwàásù yìí tí n bá dárúkọ ẹ̀, gbogbo wa la mọ̀, ẹni tó yẹ pé ìlú mọ̀ọ́ká dáadáa ni, obìnrin ni. Ọjọ́ kan wà tó jẹ́ wípé ó pè wá, ó pè wá sórí aago. Ó wá ní wípé òun fẹ́ jẹ́ ká mọ̀ wípé òun máa ń tẹ̀lé ẹ̀kọ́ wa dáadáa, àti wípé torí pé òun ò láǹfààní nígbà tó ń bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ láti lọ sílé ẹ̀kọ́ Bíbélì, wípé nǹkan tá à ń wàásù, àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ yìí, wípé àwọn ló dàbí ilé ẹ̀kọ́ Bíbélì fóun. Pọ́n sí pé oríṣiríṣi àwọn nǹkan lòun ti yí padà lórí pé kò yé òun. Ṣé rí kéèyàn tó lè sọ báyẹn, pàápàá oníwàásù tó jẹ́ pé ó ti gbòòrò, tó jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ti gbòòrò, táwọn èèyàn ti mọ̀, tó ti lórúkọ, láti lè sọ bẹ́ẹ̀, a jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ó jẹ́ olóòótọ́ sí ara rẹ̀, ó sì ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ láti kọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ẹlòmíín wà tó jẹ́ pé torí orúkọ tó ti ní, torí àwọn nǹkan tó jẹ́ wípé ọwọ́ rẹ̀ ti bà, torí ìgbéga tó ti ní ní ọ̀pọ̀lọpọ̀ ọdún, ìgbéraga irú àwọn bẹ́ẹ̀ kò kí ń jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn sì nílò láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àti wípé ó ṣeé ṣe kó jẹ́ kí gbogbo àwọn nǹkan táwọn ti ń wàásù ti pẹ́ wípé kò tiẹ̀ bá ọ̀rọ̀ Ọlọ́run mu gan. Nítorí náà, kò ń ṣe pé Ọlọ́run ó dá àyàn lẹ́jọ́ wípé èèyàn jẹ́ aláìmọ̀kan, ṣùgbọ́n nǹkan tó jẹ́ ìwà búburú ni wípé kéèyàn ti ọkàn rẹ̀ débi wípé kò sí bí wọ́n ṣe wàásù ọ̀rọ̀ Ọlọ́run tó, bí wọ́n ṣe ṣe ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run tó, kó yẹ pé a sọ pé ọmọdé ló sì ń ṣe wọ́n jàre, wọ́n rò pé àwọn ọmọ Bíbélì ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó yẹ kéèyàn ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ láti tẹ́wọ́ gba èyí tá à ń rí inú ọ̀rọ̀ Ọlọ́run. A ó sì rí pé nǹkan tí Àpólò ṣe lélẹ̀ nígbà tí Priscilla àti Aquila tí wọ́n mú, tí wọ́n fà á sọ́dọ̀, kí ni nǹkan tó ṣe? Ó tẹ́wọ́ gba nǹkan tí wọ́n ń sọ. Lẹ́yìn ìgbà tó tẹ́wọ́ gba nǹkan tí wọ́n ń sọ, ó tún wá tẹ̀síwájú nínú ìtara tó ti ní tẹ́lẹ̀ láti fi ìtara yẹn náà ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn tó ń kọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dín ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.